Aláròye máa wí o.
Ìyáálé ilé yìí yóò ṣẹ̀wọ̀n, ọkọ rẹ̀ ló gún lọ́bẹ̀ pa. Iwájú onídàájọ́ Halatu Magaji Kankarofi tilé-ẹjọ́ májísrèétì kan tó wà nílùú Kánò ni wọ́n fojú ìyáálé ilé kan, abilékọ Anyi Lawal, tó gún ọkọ rẹ̀ olóògbé Mallam Auwal Adamu lọ́bẹ̀ pa nítorí ọ̀rọ̀ tí kò tó nǹkan wà báyìí. Aláròye gbọ́ wípé àìpẹ́ yìí làwọn méjèèjì ṣègbéyàwó nílùú Rimin Kebe níjọba ìbílẹ̀ Kumbotso nípìnlẹ̀ náà, ṣùgbọ́n tí ìjà kékeré kan bẹ́ sílẹ̀ láàrin wọn tí ìyàwó ilé ọ̀hún sì padà fọ̀bẹ gún ọkọ rẹ̀ pa látojú oorun. Agbèfọ́ba tó fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ sọ fún adájọ́ pé nítorí tí afurasí ọ̀daràn náà fẹ́ lọ sóde àríyá kan tí ọkọ rẹ̀ olóògbé Auwal kò gbà fún un ló ṣe fìbínú gún un pa. Wọ́n ní ọkọ rẹ̀ lòun kò gbà kó lọ sóde náà nítorí tó ti fẹ́ẹ́ dìgbà gbogbo fún un láti máa lọ sóde àríyá. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ tí ìyáálé ilé náà bẹ ọkọ rẹ̀ pé kó jọ̀ọ́ kó jẹ́ kí òun ó lọ, ṣùgbọ́n tí ọkọ fárígá pé kò sóhun tó jọ bẹ́ẹ̀, kò pẹ́ tí ọkọ gbàgbé sùn lọ sórí àga kan nínú ilé wọn. Ní ìyàwó bá wo ọ̀tún bẹ́ẹ̀ ló wo òsì, kò rẹ́nìkankan, ló bá fi ọbẹ̀ olójú méjì kan gún ọkọ rẹ̀ pa. Igbe oró tí ọkọ rẹ̀ ké ló jẹ́ káwọn ará ilé ó mọ̀ wípé aburú kan ti ṣẹlẹ̀ sí ọkùnrin náà. Wọ́n sáré gbé e lọ sílé ìwòsàn ìjọba kan, Murtala Muhammed Specialist Hospital, nílùú náà fún ìtọ́jú, ṣùgbọ́n nígbà tí wọ́n máa fi gbé e débẹ̀, àwọn dókítà sọ wípé òkú ọkùnrin náà ni wọ́n gbé wá pé kí wọ́n dá a padà sílé. Lẹ́yìn tí wọ́n ka àwọn ẹ̀sùn gbogbo yìí sí i létí tán tí olùjẹ́jọ́ kò rí àlàyé gidi kan ṣe ni adájọ́ ní kí wọ́n lọ́ọ́ jù ú sọ́gbà ẹ̀wọ̀n ná káwọn ọlọ́pàá lè ṣèwádìí dáadáa nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó wáá sún ìgbẹ́jọ́ síwájú sí i di ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún yìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.